Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run oyin bẹ́ẹ̀ ọmọ kúrúdú owó ọgbẹ́ sà ọlọ́.
Òye àjà fún ẹ̀ tó pọ̀. Òye kò bá ṣe kí ní ẹ̀ fún mi. Ọmọ tara bá mi. Ọkọ mi mo ṣe sọ̀rọ̀. Wọ́n láyọ̀ kó yá ṣe kí ní ẹ̀ fún mi.
Ẹ̀rí ọ̀rẹ́ wa rèé orí yanjú àdínì.
Amen.
Ọlọ́wọ́n á dá àlàáfíà padà.
Àdúgbò.
Bóyá bẹ́ẹ̀ on stage. Mo kí gbogbo ẹ̀yin èèyàn, a máa jó ìpínlẹ̀ tí ó lé wa kó bí. Kábíyèsí aláyélúwà ọba Káyọ̀dé Bàbá ẹ tó gbé kínní lọ.
Ó dé padà. Ó tún dé.
Bàbá Sàyídì Àdìgún ọba Móbì.
Owó epo tó jówó mọ́tò.
Ọba Móbì ó mú epo tó jowó mọ́tò lọ. Mi ò gbọ́
Oníyàwó afẹ́dànù.
Ọlọ́wọ́ èèyàn bàbí Bravo. Èèyàn ọ̀gá Ṣínà láti Ìbàdàn. Èèyàn fìjà bí onílẹ̀ òbí. Yàrá èèyàn yàrá sà. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn májàmájà tí wọ́n fẹ́ bá wájú lẹ́rù ọmọ agbọ́ sásá màsà ọmọ agbọ́ yàyà máyà. Ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Bàbí Yàrá. Èèyàn bá Bóbì, èèyàn Olúyọ̀lé, bàbá àgbàlagbà, èèyàn Bravo, èèyàn Gásínà, bàbá, bàbá, ìfọkùnrin, bàbá owó Àdìgún ọba Bóbì, owó aláṣẹ kásá gbogbo Ìbàdàn nínú Olúyọ̀lé, ọmọ àjòròsùn, èèyàn Bravo, èèyàn Yàrá, èèyàn Gásínà, àbí èèyàn Fìjàbí, onílẹ̀ òbí, olóṣàmọ̀lẹ́dẹ́, Àdìgún ọba Bóbì, ẹnìkan bíi 1 million nínú èèyàn 10 lọ́nà ń bá dé owó epo fún. Bàbá olówó àánú tó ń fowó ṣàánú abẹ́yìn. Bàbá olówó àánú alájẹkásá. Bàbá olówó àánú. Bàbá olówó. Bàbá olówó àánú. Alájẹkásá olówó àánú. Àdìgún mi Bóbì olówó àánú. Èèyàn yàrá sàyídì olówó àánú. Èèyàn bàbí níyẹn sàbúráfò olówó àánú. Èèyàn fìjà bí onílẹ̀ òbí olówó àánú. Máníjà tó ka ọwọ́ mi mọ́wọ́ yìí. Atẹ́gùn fẹ́ owó mi kiri òkú fojú sọ máníjà yìí lè dùn tọ̀dọ̀ mi lọ́wọ́. Ladies and gentlemen, Boys Best is gonna do it for us. Ó máa ṣe kiri yẹn fún wa.
Àwọn náà wá sókú ìyàwó ni Ìjẹ̀bú Òde here we come.
Ajíbọ́lá Ẹ̀bọ́nì ọmọ Olúṣàgbọ́lá ọmọ Olúṣàgbọ́lá mi ò gbọ́ kú yín. Ó sì kú lẹ́ẹ̀kan ó kù lẹ́yìn.
Ìyá fẹ́ bá makeup jẹ́ Láìdè máa ṣe mí.
Kọ́sọ́mà dáadáa. Mò ń bọ̀ o, bàbí Àdìgún ọba Ojú àṣà yìí ní ìtàn òdìdí rọrùn.
Èló wà ní percentage?
Are we good to go? Are we good to go?
Kò tí ń jalè. Ó sọ fún mi pé ó tí ń jalè. Àwọn gbé wá ní. Bá yín mú kan wá bẹ̀. Mú kan wá. Daddy yẹn nù. Daddy tó mú wa wọlé kẹrin.
Ó ṣe ọlọ́run.
Daddy kí lẹ́nu yẹn. Daddy ọmọ yẹn.
Mo bá dúpẹ́ ọlọ́run ọba tó fún mi lóhùn.
Atẹ́gùn wà ń bẹ̀.
Ẹni náà ṣọ́run ní ló lè mọ́ orí oyin sí ikọ̀ ìjẹba.
Láti dójú agbo, màá tún ṣòfin. Mo ṣe wọlé ni mo ṣe dé ni. Kó máa lọ bẹ́ẹ̀ tó ti yé mi.
Bẹ́ẹ̀ ọmọ kọrin sílẹ̀ tí o mú Sàkọ́dà ẹni bá sọ pé kò lè.